Òun ló lè rọ̀ wá lọ́rùn. Solution to Nigeria òun ni pé kí Nàìjíríà lọ́ ń lo ẹ̀, kí ìran mẹ́tẹ̀ẹ̀ta lè lọ́ ń lo ẹ̀.
Ṣé Èdùmàrè.
Ọlọ́run Odùduwà gbé wọn, Ọlọ́run á ṣàánú fún wa.
Ọlọ́run kọ́ ló sọ wá Nàìjíríà, obìnrin ló sọ wá Nàìjíríà. Girlfriend Lord Lugard.
Òun ló sọ wá.
Òun ló sọ wá Nàìjíríà tó gbé sùn lóòtẹ́ẹ̀ nígbà tó fẹ́ wá colonize wa. Wọ́n wá béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, ló béèrè lọ́wọ́ ẹ̀ wípé orúkọ wo la tẹ̀lé fún àwọn people tá a fẹ́ kó papọ̀ yìí? Wọ́n wá wò pé à Niger area náà wà náà, a lè sọ wọ́n ní Nàìjíríà. Orúkọ tí Ọlọ́run sọ ìran èmi àti yín ní Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá. So ti yé yíyá mi, orúkọ tọ́lọ́run sọ wá nìyẹn. Orúkọ tọ́lọ́run sọ àwọn Haúsá òun ni Haúsá nation.
Haúsá.
Orúkọ tọ́lọ́run sọ àwọn Yíbò ní Biafra nation, Yíbò nation.
Ọlọ́run á ṣe rọrùn.
Àwọn wá kó wa papọ̀, wọ́n kàn fún wa lórúkọ ìyà Nàìjíríà, àwa ń jìyà.
Àwa ń jíríyà.
Láti bí 100 ọdún.
Láti ẹ
Ó ti lé lọ́gọ́rùn ọdún.
Ọlọ́run á ṣe rọrùn.